Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n níjọ́ táwọn sọ òbí àwọn nù.
Tó dẹ̀ mú wa mọ ọ̀nà ìgbàlà àtọ̀nà ìyèyí àti ìyá mi náà ẹ̀ so I didn't like it at all.
Wọ́n níjọ́
Mo ṣe ń bọ̀ l'Amẹ́ríkà báyìí nìyá kú sí mi lọ́wọ́ báyìí báyìí. So I was not happy at all.
Ṣe ń gbọ́? Ok, ọjọ́ tí inú wọn máa dùn nìyẹn o. Ah, wọ́n ní níjọ́ iwájú, bóyá ẹ ti máa wo àwọn kan pé ẹnìkan bá bá báyìí lágbájá kan rèé. Wọ́n ní ta lẹ́yìn tó wù yín lọ́kàn tẹ́ fẹ́ jọ níjọ́ iwájú táwọn pé wọ́n ti
Ṣe bí àwọn màmá mi gbogbo náà ni nínú orin, àwọn olórin náà ni.
Àwọn bíi ẹnìkan
Wọ́n ní Praise Generation, ẹ jẹ́ ká yìn Olúwa.
Àmọ́ra wa, Àmọ́ra wa, yes.
Praise Generation, Ẹ jẹ́ ká yìn Olúwa.
Àmọ́ra wa, eh. Àmọ́ra wa.
Kò sí àwọn màmá mi Bọ́lá rẹ̀ náà ni, àtàwọn ìyá mi Ọpẹ́lọpẹ́ Anointing, àtàwọn ìyá mi Olùlànà, oh God, mo ti gbàgbé.
Ẹ̀yà àti dárúkọ méjì, ẹ̀yà kan dárúkọ méjì.
Olúwa ṣe.
Elizabeth Johnson, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀ o. Ayọ̀ Adé Augustina Taiwo, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹni Ọlá Akínláyọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Màmá, wọn ní ìlú wo ló wù yín láti lọ, tó tiẹ̀ wù yín láyé láti lọ tẹ́ bá láǹfààní ẹ̀?
Ah. Ah. Question yẹn lé o.
Ìlú kan wo ló wù yín láti lọ yẹ pé wọ́n pé ìyá ẹja lọ lónìí, ẹ ó wù yín láti lọ tẹ́ bá láǹfààní ẹ̀, ìlú wo ni?
Ẹ Paris náà.
Paris.
Paris.
Ẹ̀yin ò fẹ́ lọ Jerusalem ni?
Ah, ok, àná Jerusalem yẹn ti di dandan pé gbogbo alágbúdọ̀ lọ Jerusalem. Àwa gan tiẹ̀ ń lọ lórí òkè àpáta ní next year báyìí.
Next year.
May. So gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti lọ, ó yá o.
Wọ́n ní ẹja lọ sí Jerusalem.
Ó yá o, ẹja lọ Jerusalem.
Ìyá ní Paris ló wà wọ́n láti lọ o.
May next year we are going to Jerusalem.
Ok. Ó lẹ́gbọ́n yẹn o, ìyá ní Paris ló wà wọ́n láti lọ.
Ẹ Paris.
Ẹni Ọlá Akínláyọ̀, mo kí yín o. Táíwò Fẹ́mi, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá àpáta rèé o, ìyá evangelist, ìyá orí òkè àpáta, ìyá olórin call me on my cell phone, ìyá principal, ìyá alága àdúrà, alága àjókòó, alága ànàró.
Ẹ ṣé.
Àwọn rèé o, gbogbo nìṣe.
Ẹ ṣe qualification rẹpẹtẹ ni.
Wọ́n ní kí n béèrè pé ṣé ẹ lè kọrin díẹ̀ fún wa? Orin bí ìṣẹ́jú 2 ni o, àwọn àpá ìmáa play cassette yín, ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ kọrin bí ìṣẹ́jú 2 fún wa, kẹ́ ẹ tẹ̀ fi wàásù náà.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah o.
Praise the Lord.
Hallelujah.
And the Lord is good.
All the time.
Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòun yanu nú ẹni tàráyé yọ bàtà wa lọ́mọ́wọ́ ọ̀nà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bùn ìfẹ́ ṣètọ́jú wa síbẹ̀. Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa, mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtòṣùbọ̀ṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé Olúwa. Oyibiri ó kàn mí o. Oyibiri biri biri ó kàn mí o. Oyibiri biri biri ó kàn mí o.
Okay now.
Àánú Olúwa yìí kàn mí o. Ìwọ ń kọ́?
Oyi biribiri ó kàn mí o.
Ó ṣé Olúwa, oyi biribiri ó kàn mí o. Oyi biribiri ó kàn mí o.
Àánú Olúwa yìí kàn mí o. Ẹ ṣeun mọ́mí wa, ẹ wò ó, kó ló di pé mo béèrè àwọn ìbéèrè tó kù, ẹ já gbọ́ díẹ̀ lára orin yìí ná.
Jésù lápáta mi.
Oh yes, oh yes, oh yes.
Kò sọ́ba bí rẹ̀ láyé. Jésù lápáta mi o. Kò sọ́ba bí rẹ̀.
Bẹ́ẹ̀ ni o, mo ń bọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé gbogbo àwọn new ones start yìí báyìí, iṣẹ́ tíṣà òkun wà tó jẹ́ pàtó àti ìyí náà, orí òkè àpáta yìí àti call me on my cell phone. Inú ìdí ni call me on my cell phone wà. Ṣé ibi ìsáàdì mi jẹ́ kí ọ́ mi o.
Rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́. Jésù lápáta mi o, kò sọ́ba bí rẹ̀ láyé. Jésù lápáta mi o, kò má sọ́ba bí rẹ̀ láyé.
Ó dáa, torí àsìkò wa, màmá wọn ní ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn?
Ẹ wẹ́, ìmọ̀ràn tí mo ní fún yín náà ni pé ẹ gbẹ́kẹ̀lé Olúwa, ẹ gba Olúwa gbọ́, kẹ́ sì fi ṣe àtìpó àti asà inú ilé yín. Ìgbà ilé yẹn tó lè dúró. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìtàn sọ ìkọlà máa sọ. Tolerate yourself, love your husband, love your children, love everybody that comes your way, and be ready to help others. Má jẹ́ ànìkan jọpọ́. Ìwọ fúnra ẹ náà ṣetán láti ṣèrànlọ́wọ́ fáwọn yòókù láti dìde. Gbogbo àwọn tó ń wà láyìíká mi, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń ṣe nìyẹn. I can go to any length to make sure you are okay. I can go to any length to help you financially or any traveling or going anywhere. I can do it to help you. And mo dẹ̀ dúpẹ́, mi ìrákòbá o. Ọlọ́run mi ò jẹ́ ń ṣiṣẹ́, kò jẹ́ ń ṣoore ṣe o. Wá lóore níwọ̀n, ó níwọ̀n lóòótọ́, ṣùgbọ́n tó bá gbàdúrà, ask for the discerning spirit of God, and when you have that discerning spirit, you know who to help and who not to help, and God will direct your ways in Jesus' name. Then another thing tí mo fẹ́ sọ ni pé ìgbéyàwó kò ń ṣe pé gbogbo ẹ̀ ló ń dùn lọ tó dán lọ. À ń faradà fúnra wa ni. Ẹ faradà fúnra yín, ẹ yé sá kiri. Ọlọ́run mi á wà pẹ̀lú gbogbo wa o. Ìgbéyàwó wa ládùn alárinrin o. Ká dẹ̀ múra síṣẹ́, ká dẹ̀ máa pray fún gbogbo nǹkan tí ò dá láyìíká wa. Ọlọ́run kó bá wa ṣe é kó dára. Jésù àgbàdúrà wa, àmín.
Wọ́n ní kó tó di pé ẹ gbàdúrà fún wa, wọ́n ní kẹ́ ẹ sọ fóònù nọ́mbà yín káwọn èèyàn tó máa fẹ́ pè yín sí. Ẹ bá wa sọ fóònù nọ́mbà yín táwọn èèyàn lè pè yín sí.
410 410 2580178 náà ni fóònù nọ́mbà mi ti bí. Fóònù nọ́mbà ti Nàìjíríà, torí láti ọdún wo ló ti wà lọ́wọ́ mi, mi ì jẹ́ kó mi lose ẹ̀, mi ì dẹ̀ change ẹ̀. 08034176143. Bẹ́ẹ̀ pé ó máa dún bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Òun lẹ gbọ́ yẹn o.
Anytime.
Fóònù nọ́mbà wọn lẹ gbọ́ yẹn. Ìtẹ́ ìbá rí gbọ́ dáadáa ń bẹ̀, ẹ pè mí sórí ètò tàbí kẹ́ ẹ lọ wo àtúntẹ̀ ètò wa tá à ń ṣe yìí lórí Facebook àti lórí YouTube. Tẹ́ ẹ bá lọ sórí YouTube, ẹ máa bá ohun tá a máa gbé bẹ̀ ní Lady Evangelist Ruth Àpáta Ọ̀ṣọ́wọ́nyá, Lady Evangelist Ruth Àpáta Ọ̀ṣọ́wọ́nyá. Ohun tí ẹ máa bá bẹ̀ nìyẹn, ẹ máa wò wọ́n lórí ètò. Ẹ mọ̀mọ́, kó tó di pé ẹ máa lọ, afẹ́kẹ́ gbàdúrà fún àwọn èèyàn tó ń wò wá, kẹ́ ẹ gbàdúrà fún studio wa ń bì yìí. Ẹ bẹ́ẹ̀ tí ẹ rẹ́sì
Òun náà mo ti sọ fún yín, òun mo ti sọ fún yín báyìí pé bẹ́ẹ̀ ṣe ń fojú wo omi Arákejì, lórúkọ Jésù, gbogbo ogun tó bá wà nínú ayé yín pátápátá ló máa wọlẹ̀ bẹ́ẹ̀.
Àmín.
Mo dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olùwòran pátápátá, ẹ̀yin tẹ́ ń wò wá lórí ètò yìí àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, pé gbogbo tọ́lọ́run ti dáwọ́lé, torí Ọlọ́run sọ pé òun ti dáwọ́lé àwọn kankan nínú ayé yín, òun dẹ̀ fẹ́ ṣe àṣeparí rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run mi yóò ṣe àṣeparí rẹ̀ o.
Àmín.
Ọ̀tá ayé òun èṣù ẹ̀ṣẹ̀ kò ní dè yín lọ́nà o.
Àmín.
Àwọn tó ń wọ́ máa rọ́mọ o.
Àmín.
Àwọn tó ń wá sáríṣẹ́ o.
Àmín.
Àwọn tó ń wọ́kọ tó ń wá ya, Ọlọ́run mi á pèsè fún wọn o.
Àmín.
Àwọn tó ń wá ìwé ìgbélú, lórúkọ Jésù, á tẹ̀ yín lọ́wọ́ o.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́, gbogbo ìdùnnú tẹ́ ẹ fẹ́, lórúkọ Jésù, Ọlọ́run mi á ṣe é o.
Àmín.
Àwa fi orílẹ̀-èdè Nàìjíríà lé Olúwa lọ́wọ́. Olúwa Ọlọ́run mi kó rìn ní orílẹ̀-èdè náà.
Àmín.
Ohun gbogbo, gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó ṣẹ lórí orílẹ̀-èdè náà.
Àmín.
Ọkàn wa kó máa balẹ̀.
Àmín.
Àwọn olórí dáadáa gbogbo, kọ́lọ́run ó yàn wọ́n fún wa.
Àmín.
Orílẹ̀-èdè Amẹ́ríkà, lórúkọ Jésù Kristi, àti ẹ̀gbẹ́ ọ̀gá yàn 911 lọ́dún yìí, kò sí wàhálà, kò sí dààmú. September 9, September 11, Ọlọ́run wa gba gbogbo ògo.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá kó túbọ̀ máa gbogbo lọ o.
Àmín.
Gbogbo àwọn terrorist pátápátá, Ọlọ́run kó lù wọ́n bolẹ̀.
Àmín.
Ní orúkọ kan má gbèrí mọ́.
Àmín.
Ààbò Olódùmarè kó wà lórí wa.
Àmín.
Gbogbo atátẹsẹ̀ bọ orílẹ̀-èdè, lórúkọ ara òní ní wá.
Àmín.
Lórúkọ Jésù, ohun gbogbo táwọn ojú Ọlọ́run fún, Olúwa yóò ṣe fún wa.
Àmín.
Ayọ̀ wa yóò máa kún.
Àmín.
A máa fàyọ̀ gbé Olúwa ga.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà!
Fáyà!
Àmín lórúkọ Jésù lẹ́ẹ̀kan tí o lẹ́ẹ̀mẹ́ta.
Àmín,
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà!
Fáyà! Ẹ nípa aṣọ bíi di ṣọ́ọ̀ṣì báyìí, aṣọ bíi di orí òkè Dayọ̀ Agboola o, aṣọ di orí òkè Dayọ̀ Agboola.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń gbàdúrà forí òkè yìí o. Lórúkọ Jésù, yóò túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín.
Ó bẹ̀rẹ̀ ṣojú wa, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń tẹ̀síwájú náà ni a dẹ̀ ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, àdúrà náà àtúbọ̀ máa gbà ọ́.
Àmín.
Ìtẹ̀síwájú la máa rí lórí ilé ní Dayọ̀ Agboola TV, rédíò yìí, rédíò TV.
Amen. Amen. Amen.
Lórúkọ Jésù Kristi.
Amen.
Ibi ńlá tó Olúwa fẹ́ mú yín lọ, Olúwa yóò mú yín débẹ̀.
Àmín.
Ẹ o fẹ́ ṣe 58th birthday, 50 ọdún nínú oṣù yìí gangan. Lórúkọ Jésù, Olúwa yóò darapọ̀ mọ́ wa.
Àmín.
Yóò bá wa ṣe.
Àmín.
Inú rẹ̀ yóò dùn.
Àmín.
Ayọ̀ rẹ̀ yóò kún.
Àmín.
Ògo Ọlọ́run yóò fara.
Àmín.
Á máa dìjọ gbogbo wa ga.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ wò ó, kí n tó fi yàálẹ̀, mo yẹ kí n gbàdúrà yẹn rí. Wọ́n ní Hurricane Sister Florence, wọ́n ló ń bọ̀, yóò gba Baltimore, yóò gba Maryland kọjá, ó lọ sí Atlanta, Georgia, ó dẹ̀ lọ sí North Carolina. Mo yẹ kí ìyá bá gbàdúrà kọ́lọ́ ń dáwọ́ rẹ̀ sínú gbólọ́ọ̀ lọ́nà kó má tiẹ̀ yà sọ́dọ̀ wa.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín.
Òun náà láti gbọ́ yẹn o. Ó ní ọba tó ń bílẹ̀, tó ń bálẹ̀ sọ̀rọ̀ tílẹ̀ ń gbọ́, èyí tó ń bá òkè sọ̀rọ̀ tó kéde ń gbọ́. Ní orúkọ Jésù, à ń bá ìwọ Hurricane Florence sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Gbé ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ wà.
Àmín.
Gbé ẹsẹ̀ síbi tó yẹ kẹsẹ̀ wà.
Àmín.
Inú òkun láàyè rẹ o.
Bẹ́ẹ̀ni o.
Kò sí lórí ilẹ̀.
Àtọ́.
Kò sí nínú ilé wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí lọ́nà wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní ibùjókòó wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí nílé àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí nílé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí nílé ẹbí.
Bẹ́ẹ̀ni.
Kò sí nílé ọkọ ọmọ. Kò sí nílé ọya ọmọ. Kò sí nílé gbogbo wa pátápátá l'Amẹ́ríkà o. Lórúkọ Jésù, dúró síbi tó wà jẹ́.
Àmín.
Ní orúkọ Jésù, àní pàdánù.
Àmín.
Àní fẹ̀mí ṣòfò.
Àmín.
Ilé wa ò ní ṣòfò.
Àmín.
Àbọ̀ Ọlọ́run á wà lórí wa.
Àmín.
Ọlọ́run mi ò gba àkóso.
Àmín.
Olúwa gba àkóso.
Àmín.
Dá ìjì dúró.
Àmín.
Ọba tó gbá ìgbì omi òkun wí ní ọjọ́ wọn ni, Olúwa bá wa bá a wí o.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Ká lè máa yìn ọ́.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Fáyà.
Fáyà. Ee, mo kí yín o, ẹ kú àbọ̀. James Cocker, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣáyà bí alẹ́ wà. Táíwò Fẹ́mi, mo kí yín. Fáwẹ̀mí Ọlálékan, mo kẹ́yìn náà.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ wá.
Túndé Bọ́ọ̀kúnlà, mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ wa lórí ètò lónìí.
Ẹ ṣé o, Thank you very much.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wo ẹ tábà ní a máa bá lọ bẹ́ẹ̀, àtẹ̀lẹ̀ kúrò. A sì ń gbé ìyá bọ̀, bóyá next week ìyá ń padà bọ̀.
Iṣẹ́ tíṣà, iṣẹ́ tíṣà.
Ìyá ń padà bọ̀. So kó tó di pé a lọ, ẹ̀jẹ̀ sáré lọ jíjó kábíyèsí o, kí n jíjó kábíyèsí ká máa tẹ̀síwájú ẹ àbí ẹ kó tó di pé mo jíjó kábíyèsí òun, díẹ̀ lára orin ìyá náà tún rèé o. Ẹ gbọ́.
Ìrẹ́ ìrẹ́ ọmọ, ìrẹ́ mi mímọ́, ìrẹ́ o. Oh yes, oh yes, oh yes, Lord, thank you. Bẹ́ẹ̀ mà ní o, Jésù ló jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọba tó tó gbẹ́kẹ̀lé, ọba tó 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 gbójúlé. Ìtàn àìtán. Oh yes, ẹ̀wọ̀n ṣe Alpha àti Omega ó ṣe. Mo gbé ọ̀gá àdìmúlà àdìmúyè.
Ọba tó tó gbójú.
Oh yes.
Ọba tó tó
Bẹ́ẹ̀ sì lọ lógo.
Ọlọ́run ńlá.
Oh yes.
Olùtùnú, olùgbèjà, olùdáǹdè, olùpamọ́.
Bẹ́ẹ̀ ni o.
Olùkọ́ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe màmá.
Àtàyè
Màmá àpáta, ẹ ṣeun, àtúnpè yín bọ̀. Ẹ jẹ́ sáré jíjó kábíyèsí ká lè kúrò lórí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹgbẹ́ ń wá o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àtọ́nú níwọ̀n àtàṣẹ́ ìdí.
Ẹ ṣé o, tẹ́ Ẹ máa wá o, ẹ sọ fún gbogbo èèyàn.
Mo dúpẹ́ tí ẹgbẹ́ ń wá. Ẹ wò ó, ní báyìí ijó kábíyèsí ẹ̀ la máa jó ká lè palẹ̀ mọ́ ẹ̀ torí tòmí ń bọ̀ wá wọlé. Oníkẹ́jọ́ ìyẹn Ọláìdé ọ̀rọ̀ pọ̀.
Ẹjọ́ èèyàn Láìdé ọ̀rọ̀ pọ̀.
Bàbá wa, Bàbá Solution, àwọn náà bọ̀ ní Monday.
Ẹjọ́ èèyàn Láìdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò wa àyọkà nírọ̀lẹ́ òní tó bá di láago 5. Ẹ̀ tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 10 ni o. Ẹ̀ tẹ́ wà ní UK, aago 10 náà ni. Ẹ pàdé wa tí wọ́n á rí tó kábíyèsí, kẹ́nikẹ́ni bá lọ pé kí ló dé rẹ̀, máa lọ pé kí ló dé ẹ́.
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say.
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you o, ìpínlẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Ijó kábíyèsí là ń jó báyìí.
Bẹ́ẹ̀ máa ní o, ọba àwọn
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa lójú tá a fi ń rí, ó fún wa létí tá a fi ń rí gbọ́, ó fún wa lẹ́nu tá a fi ń sọ̀rọ̀ tá a tún fi ń kuta.
Ẹ o ṣé o Jésù.
Àdúpẹ́ lọ́wọ́ bàbá gọ́ọ̀dì. Ǹjẹ́ ní ìrọ̀lẹ́ tá a máa pàdé, ẹ jẹ́ fàyín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́. Ó ní agogo ayọ̀ kó máa ró lé gbogbo wa, agogo ayọ̀ bó bá ṣe ró lé tèmi kó máa ró lé yín. Ó yá, Ayéfẹ́lẹ́, gbó sókè. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kògókògó. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngẹ̀kàngẹ̀. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kàngó kàngó, oró kẹ̀kẹ́ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kẹ̀kẹ́ kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Àní oró kàngó kàngó, oró kàngẹ̀ kàngẹ̀. Ilẹ̀ òní tó máa, ó máa ró. Thank you. Ó dàbọ̀, ẹ jẹ́ pàdé nírọ̀lẹ́.